Nígbà Jésù ní kí ìmọ́lẹ̀ wa kó tàn tó bẹ́ẹ̀ gẹ́, ó ń sọ nípa ìgbé ayé mímọ́ wa nínú ìwà àti ṣe. Wọn gbọ́dọ̀ bá irọ́ ní ọ̀dọ̀ wa nínú mọ̀lẹ́bí. Kí wà táwọn ọmọ ìyá rẹ̀ máa ṣe ìnáwó, bóyá wọ́n ló kéré láàrin wọn náà wá ní ìwọ àbúrò á dáwùjọ sí ọ lọ́wọ́ kó o bá wa ṣe ètò oúnjẹ kó o ṣe gbogbo ẹ̀. Wọ́n wá ní kó o wá ṣèṣirò bẹ́ẹ̀ ṣe náwó kó o máa sọ pé ò lè ṣe é. Owó tẹ́ filẹ̀ gan o tó nǹkan, mo fi tọwọ́ ara mi kún ni. A ló fowó ara rẹ̀ kún. A ní o sí bó o ló ti ṣe náà kí ni sì kọ́ tó. Wọ́n ṣàparùtù láàrin mọ̀lẹ́bí. Wọ́n gbọ́dọ̀ mọ̀ wá pé 100,000 lẹ fún mi o, bá a ṣe náà bá a ṣe náà rí àti ẹ béèrè lọ́wọ́ rẹ̀, à gbọ́dọ̀ sọ. Bí wọn ò sí nítòsí, ayé WhatsApp la wà yìí. Ṣe sínú kíní kó sẹ́ndì ẹ̀ sí gbogbo wọn, kó lúkúlùkù wọn ó rí, kó sì máa sọ fún wọn. Èyí tó bá rú yín lójú bẹ́ẹ̀ béèrè béèrè, kì í ṣe pé mo ti kọ́ gbogbo rẹ̀ bẹ́ẹ̀. Bó ló ṣe jẹ́ eléyìí, mo rí i pé owó tó ọ̀nà yẹn kò pé 60,000. Ó pé, ó pé, ó pé. Ebi wọ́n lọ ṣàkọọ́lẹ̀ bó ní 40,000 yòókù wa. Bá a ti ń tàn bí ìmọ́lẹ̀ nìyẹn. Ìwà wa gbọ́dọ̀ yàtọ̀, ìgbé ayé wa gbọ́dọ̀ yàtọ̀. Wọ́n gbọ́dọ̀ máa bá wa nídìí ojú kòkòrò, wọ́n gbọ́dọ̀ máa bá wa nídìí àjẹkì, wọ́n gbọ́dọ̀ máa bá wa nínú àparùtù. Tẹ́ ẹ̀ bá síbẹ̀ wọ́n sọ̀rọ̀ yín, àwa ni lágbàjá kò lè ṣe é. Kì í ṣe pé kọ́nà fẹ́ tún ilé bàbá yín ṣe. Wọ́n wá ní pé torí pé wọ́n gan ni kìrìsìtẹ́nì láàrin wa. Wọ́n wá ní èló ní ọ̀nà wa. Wọ́n wá ní lọ mú bíríkìlẹ̀yà wá. Wọ́n lọ mú kíní. Ìwọ tó wá jẹ́ ọmọ ọ̀mọ́lẹ̀ láàrin wọn, ìwọ ló ń fi owó lé. Ilé bàbá yín náà fẹ́ ṣe. Oníbi àti ṣe láti yẹ ọlọ́mọdé oúnjẹ tí ó gbé Ọlọ́run àpáàdì. Wọ́n tún wá dáwó tán lọ wá fa wọn gbogbo wọn lórí 100,000. Ó yìí sì ṣe káfíńtà, ó yìí ṣe bíríkìlẹ̀yà. A gbọ́dọ̀ kákóyàwọ́. Kọ́mọ́dà bí àwọn ọmọ àwọn èèyàn mi kan ni wọ́n ní wíńdò lé wíńdò yàrá ìyá yín ó ti já báyìí o, á ṣe o, èló lẹ́sìn? Wọ́n ní 15,000 ni. Mo wá pé mùsùlùmí ni mo pè tí mo mọ̀ kó wà lẹ́kùlé ìyá mi. Ẹ jọ wọ́n ní wíńdò báyìí já. Bàbá ní wíńdò èwo? Mo ní wíńdò yàrá ìyá mi. Bàbá ní wíńdò yàrá ìyá rẹ ni mo wò yìí. Kankan ò ṣe é, ìkan ò mú. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kì í ṣe kàn fi ọ́ ṣe iṣẹ́ àmàlù àdúgbò, kàn máa dáwọ́ ọlọ́dẹ, kàn máa dá gbogbo ẹ̀kọ́ máa ṣàfọ́ra rẹ̀. Wọ́n ta ní iṣẹ́ àmà wọn ní pásítọ̀ ni. Tó bá tiẹ̀ bá wọn kan ládùúgbò tó jẹ́ pé wọ́n ti ń ṣe nù, nígbà tí wọ́n bá dé, ìmọ́lẹ̀ dé. Orin tí àwọn kọ́ máa sọ pé ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà, kó má jẹ́ orin lásán. Ẹ jẹ́ kí ìgbé ayé wa máa sọ pé ìmọ́lẹ̀ ti dé, kókùnkùn sún fún wa. Kì í ṣe pé káwa àtòkùnkùn káwa lẹ̀ dí àpò pọ̀. Ẹ mọ̀ pé tókùnkùn àti ìmọ́lẹ̀ bá ti lẹ̀ dí àpò pọ̀, ṣé ìmọ́lẹ̀ ni mọ́? Òun náà ti dòkùnkùn ni o.